Lórí ọ̀rọ̀ Oríyọmí, Oríyọmí tèmi mọ̀, níbi tí Oríyọmí wà lénìí, tó bá ní anything ṣẹlẹ̀ sórí Oríyọmí, ibi tó wà, ó rú o, ó ti ṣe kíní kan, mo lè bet life mi pé kò ń ṣe ibi tí wọ́n fi Oríyọmí sí òun ló mú kí Oríyọmí rù. Mo lè bet life mi wípé Oríyọmí, nǹkan tó máa mú rù, nǹkan tó máa bà á nínú jẹ́ jù nínú ibi tó wà ní àwọn ọmọ tó kú. Mo lè bet life mi wípé orí gbogbo èèyàn mọ̀ níbi tó wà lénìí, tó bá sọ fún Oríyọmí pé, "Oríyọmí, please, wọ́n fẹ́ gba gbogbo nǹkan tó ní lọ́wọ́ ẹ̀ yàtọ̀ sí ọmọ wọ́n dẹ̀ ní kíní, tó bá gba gbogbo kíní yo, àwọn ọmọ tó kù yẹn máa jí," Oríyọmí máa give gbogbo nǹkan tó ní láyé up láti jẹ́ kí àwọn ọmọ yẹn kó live ni. Bóríyọmí ṣe wà ńbẹ̀ yẹn, níbi tó bá kúrò ńbẹ̀, ó sì máa need therapy, ó máa need therapy tó gbá ski, mental therapy tó gbá ski. Kò ń ṣe òun ló wà, kì í ṣe ibi tó fi sí yẹn ló ń ṣe, bí kò ṣe àwọn ọmọ tó kù yẹn. Bí Oríyọmí bá wá gan, ìgbà yẹn ló máa need support. Nígbà tó bá filẹ̀ ní Oríyọmí tí èmi mọ̀, ìgbà tó bá filẹ̀ ń bẹ̀ yẹn ló máa need support, because kò ní lè understand bó ṣe ṣẹlẹ̀. Every time ló máa blame ara ẹ̀ pé, ah, òun wà. Tó bá jẹ́ pé Oríyọmí wà láyé bó ṣe wà, I mean, sorry, tó bá jẹ́ pé Oríyọmí wà ń ta, a ti máa rí Oríyọmí tó ti máa rìn lọ sí ibi tí nǹkan ti ṣẹlẹ̀ yẹn, tá ti lọ bá àwọn òbí tó ṣẹlẹ̀ sí. A ti máa rí Oríyọmí tó ti máa ṣe oríṣiríṣi nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ wá sọ wípé ẹ rò pé nífẹ̀ẹ́ Oríyọmí, tẹ́ ẹ ń pa gbogbo àwọn tó sọ̀rọ̀ ọmọ yẹn lẹ́nu mọ́, tẹ́ ẹ ń pa gbogbo àwọn tí tẹ́ ẹ ń ṣépè fáwọn tó sọ̀rọ̀ ọmọ, ẹ̀yin gangan lẹ fẹ́, ẹ̀yin gangan lẹ ń further damage Oríyọmí. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin lẹ love ẹ̀, nítorí pé tí Oríyọmí bá dé ta, tó bá rí wípé as much as báwọn èèyàn ṣe sọ̀rọ̀ fóun, wọn àwọn èèyàn support àwọn òbí àwọn ọmọ yẹn, àwọn yẹn sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn, àwọn aláàfáà gbé àdúrà lẹ̀ pé ẹ jẹ́ ká gbàdúrà fáwọn ọmọ tó kú, ẹ jẹ́ ká fàdúrà ràn àwọn ọmọ lọ́mọ, àwọn òbí wọn lọ́wọ́, tó Oríyọmí dẹ̀ rí fídíò yẹn, ẹ máa make it happier than wípé ó máa wà better mentally, ó máa wà better psychologically, ó máa wà better. Bọ̀ ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó jẹ́ Oríyọmí's fault o, kò jẹ́ Oríyọmí's fault o, the fact pé wọ́n máa Oríyọmí mọ̀ pé wọ́n máa pe orúkọ mọ́ àwọn ọmọ tó kù yẹn, ìbànújẹ́ ló máa jẹ́ fún níbikíbi tó bá wà. Ẹ̀yin tẹ́ ẹ lè help ẹ̀, ẹ̀yin tó yẹ kẹ́ help ẹ̀, ẹ̀yin tó yẹ kẹ́ ṣe nǹkan tó máa rí pé orí ẹ̀ máa wú ní nǹkan tí mo mọ̀ pé Oríyọmí fúnra rẹ̀ lè ṣe tó bá ní àǹfààní, tó bá jẹ́ pé wà ń ta fúnra rẹ̀, á ti organize àwọn àáfàá kó ṣàdúrà fáwọn ọmọ yẹn fúnra rẹ̀, á ti rìn lọ sílé àwọn ọmọ yẹn fúnra rẹ̀, á ti lọ ṣe interview nínú àwọn ọmọ yẹn. Gbogbo yín, ẹni tó wá jàjà ń sọ àwọn ọmọ yẹn, ẹni kó kú, ẹni kó fò kó níṣó. Ẹ rí pé kà nìyí, ìka yóò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Oríyọmí gọgọ tẹ́ ń support wà láì, inú ẹ̀ ò lè dùn fún nǹkan tẹ́ ń ṣe, torí níbi tó wà, kò ń ṣe ibi tí wọ́n fi Oríyọmí sí ló ń ṣe. Tẹ́ bá ló sick, tẹ́ bá ní nǹkan kan ṣẹlẹ̀, kò ń ṣe ibi tó fi sí ló ṣe, nítorí wípé wọ́n tiẹ̀ porúkọ ẹ̀ mọ́ pé àwọn ọmọ kú lásán ló máa affect máa yẹn psychologically, and it will take time kó tó kúrò lára ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn nǹkan tẹ́ ẹ bá ṣe, àwọn nǹkan tẹ́ ẹ bá ṣe lẹ́yìn ẹ̀, àwọn àdúrà tẹ́ ẹ bá ṣe fáwọn ọmọ yẹn, àwọn show tẹ́ bá stage lẹ́yìn Oríyọmí tó bá dé, tó bá wá rí, ó wà lára àwọn nǹkan tó máa help ẹ̀ mentally. Ṣe rí, as long as ẹ bá ń lọ this route, ẹ lọ gbé speaker tó ju speaker tó tún ju speaker tó ju speaker lọ, you cannot stop me. I'm not going to keep quiet until tí bá rí àwọn BBC bí wọ́n ṣe ń gbé Naomi, tó ń gbé Oríyọmí, tó tún gbé àwọn ọmọ yẹn, tó ń gbé ìyá wọn, tí wọ́n bá ìyá wọn sọ̀rọ̀, until tí bá rí tí wọ́n publish orúkọ àwọn ọmọ yẹn, nítorí pé àwọn èèyàn ready láti help àwọn ọmọ. Ẹ má gbàgbé wípé poverty, oúnjẹ, ebi, òun ló ń jẹ́ kí àwọn ọmọ yẹn rí untimely death. So àwọn èèyàn dẹ̀ wà láti assist wọn, àwọn èèyàn fẹ́ assist wọn, ah, get to them. BBC tó jẹ́ BBC Yorùbá, àti ní pé fi BBC náà ti wá di family, ó ti fẹ́ di family ẹ̀ kìíní sìn. Ẹ ṣe àárí kó tọpinpin, kó tiẹ̀ sọ̀rọ̀ àwọn ọmọ yẹn, kó tiẹ̀ gbé ìyá wọn, kó interview àwọn ọmọ yẹn, àárí nǹkan kan. Àti nípa àwọn náà wà biased nísìn. Tẹ́ ẹ bá wá ti wá ṣèyẹn di ti yín, tẹ́ ẹ bá ti wá mú èmi, ẹ fèmí lẹ̀mí ni mo lẹ́nu mi, ẹ lè control nǹkan tí máa fi ẹnu mi sọ. Ọ̀rọ̀ yín ò ṣe nǹkan kan sí mi, èébú yín ò ṣe nǹkan kan sí mi, bọ̀ mo kàn mọ̀ wípé tó bá jẹ́ pé Oríyọmí náà ní àǹfààní láti wà ń ta, ìwà tẹ́ ń wù kọ́ ló máa wù.
Tí Oríyọmí bá ní àǹfààní láti wà ń ta, Oríyọmí á ti ṣàwọn aláàfáà jọ, àwọn Kìrìsìtẹ́nì jọ, á ti ṣàwọn àwọn obìnrin yẹn jọ, á ti sọ wípé á ti lọ bá wọn, á ti lọ kí wọn, á ti lọ bá wọn, á ti lọ kí wọn, á ti commiserate pẹ̀lú wọn. Ẹ̀yin ò ṣe yẹn. Kò sí ẹni tó ń ṣe ṣó pé ẹ tiẹ̀ jọ àwọn aláàfáà kan pera wọn pa ẹ jẹ́. Àtàwọn ìyá wọn o, kọ́lọ́n kó foríjì wọn o. Àárí yẹn, àárí ẹni tó bá wọn sọ anything di nǹkan tẹ́kọ̀ọ́ sọ. Ìyálàyàpọ̀nrí yín mẹ́wàá tàlá yín kò lè ní kí n keep quiet until tó bá àwọn ọmọ tó kú. Torí ìlú tí mo wà yìí, tó bá jẹ́ pé ìlú yìí ni, gbogbo ẹ̀yin tẹ́ ń wà lábúrò àtẹ̀yin olóògùjọ́ ọkọ̀ tó pọ̀, ọmọ ẹyọ kan lẹ́bí, ṣé ẹ gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ yín? Tó bá jẹ́ pé ìlú yìí ni, wọ́n á ti pé, in fact, tó o bá fẹ́ gbọ́ news yẹn, wàá gbọ́ dandan ni. Wọ́n á sọ láàárọ̀, BBC á sọ lọ́sàn-án, wọ́n á sọ lálẹ́, wọ́n á sọ ní ìdájí, every time náà mo máa sọ. Tó o bá wà òkè pẹ̀lú péjì yìí, lọ follow mi. Má mi ò bẹ̀yàn pé kó follow mi lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mi mà ní dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ó máa nídìí therapy, ó máa ní láti sí therapist kíkíní yẹn tó lè kúrò lára ẹ̀ ní Oríyọmí tèmi mọ̀. Èyí tẹ́ ń ṣe yìí, wàláì kò rọ yín. Tó bá jẹ́ pé Oríyọmí bọ́ síta, ó wá rí wípé àwọn ọmọ yẹn lẹ́ ń canvas fúnjọba fún pé ẹ help wọn, poverty ló fà á, òun ló fi gbáko oníkúkú, wàláì ó máa applaud yín ni, ó máa applaud yín ni. He will be disappointed in a lot of you. Tó máa tí Oríyọmí máa dé tí ò show one kọ́ stage ẹ̀, bó tiẹ̀ jẹ́ àdúrà, kí ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn, kí wọ́n pè wọlé, kí wọ́n stage show lórí àwọn ọmọ yẹn, wípé wọn ò tiẹ̀ tí ì find ọ̀rọ̀ látẹnu àwọn bàbá àwọn ọmọ yẹn. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí ń bí kò sí tó kàn mí pẹ̀lú àpótí ẹ̀rí, èmi ò wà bias kàn mí pẹ̀lú yẹn. Ẹ ṣe yẹn, ẹ wá ń sunkún káàkiri, ẹ ń attack mi. Èmi ò ràn yín, èmi ò ràn yín. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún yóò lè stop me, kò lè ní kí n má sọ̀rọ̀. And I'm telling you, if you know you are not okay with what I'm saying, you are not comfortable, exit, unfollow me. Gbogbo ẹnu mo fi sọ, unfollow me. Stop telling me I used to be your fan, I like you, but this one, please, because before you go, kó tó land gan, èmi gan máa ti block ẹ. Kó tó land, èmi gan máa ti block ẹ pé mi ò fẹ́ rí, mi ò fẹ́ fan tí ò ní ọpọlọ, tí ò lè ronú àròjinlẹ̀. Mi ò fẹ́ fan tó wà selfish. Mi ò fẹ́ fan tó jẹ́ one way traffic. Mi ò fẹ́ fan tí ò lè think outside the box. Mi ò fẹ́ fan tí ò lè show empathy. Ẹni tó bá jẹ́ ẹ̀gbọ́n mi tẹ́lẹ̀, tó bá fẹ́ stop being my friend, stop being this issue. If you want to be, stop being my sister to your tent old Israel, I don't care. What all I'm asking for ni pé they should keep talk about those children that died. Talk about those children tó were affected. BBC, you have not gone to see the parents of those children. Ṣé ti di Family TV ni? Or news tó bá pè ẹ̀yin náà tí ayé bá ń fall into, lẹ́yìn náà máa ń fall into. Ṣé tí wà bias ni? Àwọn gbogbo ẹ̀yin TVC station, gbogbo ẹ̀yin Uncle Reuben Abati, kí ló ń ṣẹlẹ̀? 45 ló kù náà. They are not goats. No one is talking about it abroad now. Gbogbo yín dẹ̀ lẹ mọ bó ṣe máa stand wọn lábroad tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. Hello?
Ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́.
Yes, sir.
Peter ló ń pè láti ìlú Nàìjíríà, láti Nàìjíríà.
Okay.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lè bá mi wá sugar mummy kan.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ yìí mo fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ sí. Ẹ fi nọ́mbà mi síbẹ̀, fi nọ́mbà mi síbẹ̀. So tó bá ti jẹ́ pé Family TV ni, fine, but tó bá jẹ́ ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ológun náà kan, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ pé ẹ farúgbó ara bímọ torí pé ẹ wà lábúrọ̀dẹ̀, ẹ ń jẹun, ẹ ń jí bó ṣe wù yín, ẹ̀yin náà ń sọ fún mi wípé ìka yín ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo yín sọ̀rọ̀ nísìnyí torí pé kò kàn yín, ẹnì kan ló mọ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé níbi tí Oríyọmí wà, yín tó máa bà á nínú jẹ́ jù láyé, òun ní nǹkan, òun ní àwọn ọmọ yẹn tó kú.
Tí gọ́ọ̀mẹ̀ntì gan bá sọ pé Oríyọmí, a fẹ́ fi ẹ́ pamọ́ kí àwọn ọmọ yẹn lè survive, wàláì, ó máa jọ̀wọ́ ara ẹ̀ ni, ó máa jọ̀wọ́ ara ẹ̀ ni. Mental torture níbi tó wà, òun ni wípé wọ́n máa kà mọ́ àwọn, wọ́n máa kà pé ó wà lára àwọn tó organize nǹkan táwọn ọmọ fi kú. In tó dẹ̀ lè relieve ẹ̀ ni pé kó dé, kó rí bí ẹ̀yin èèyàn ṣe empathize pẹ̀lú àwọn ọmọ, kó rí nǹkan tẹ́ ẹ ṣe lórí àwọn ọmọ yẹn, not the way you guys are going about it.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ kúṣẹ́.
Yes sir.
Dípọ̀ lórúkọ mi láti Ìbàdàn.
Okay sir.
Mo ń wo gbogbo comment táwọn ìka èèyàn, àwọn tí ò tó jẹ́ pé ìka ni wọ́n.
I don't care.
Ṣé àwọn gbàdúrà kí gbogbo nǹkan yẹn kó ṣẹlẹ̀ sí ọmọ títí wọn ni?
I don't care.
Wọ́n lọ ọ̀gá, those people should be tried for criminal conspiracy and conduct likely to cause the breach of the peace. What about táwọn èèyàn bá wà lọ attack radio station Oríyọmí?
Exactly, you don't think about that. Kókó bá lọ attack radio station, ẹ think about it.
Àwọn ìkà ẹ ṣáwọn lè gbà kí ó ṣẹlẹ̀ sọmọ
Ẹ think about it pé bọ́n ṣe mú pamọ́ yẹn for his own sanity ni. Ẹ ronú pé for his sanity ni, ẹ ronú pé for his safety ni, ẹ ronú pé òun gangan tó bá fi sílẹ̀ fúnra rẹ̀ nìkan, ẹ máa rò pé ó wà òkè ni, kò wà òkè. Olórí burúkú ẹ̀dá ni ọmọ 35 máa kú nínú nǹkan tó bá wọn lọ́wọ́ sí, pẹ̀lú báwọn èèyàn ṣe bó ṣe ń ṣe sọ́mọdé tó dẹ̀ máa wà òkè. Tẹ̀ máa fi ẹ rò pé orí yẹ máa ta, ẹ rò pé máa rò mí, ó máa rí mi àsọtẹ́. Ẹ ti ya, mi ìfẹ́ sọ pé ẹ ti ya wèrè, a ní ẹ lọ́pọlọ. Èmi ò ní dákẹ́. If you want to unfollow me, please, I am saying it to your tent, O Israel, unfollow me. But on this particular issue, except tí wọ́n bá ṣe right thing, except tí ẹ̀yin tẹ́ ẹ̀yin eulogize wọn, tẹ́ bá sọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn, lórí àwọn màmá wọn, tí BBC bá lọ wá àwọn màmá wọn kan tó lọ interview wọn, tó gbé wọn síta, because nísìnyí ẹ ti pa wọ́n lẹ́nu mọ́, ẹ ti intimidate àwọn parents yẹn, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ gan, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe kò lè jẹ́ káwọn parents yẹn sọ̀rọ̀.
Hello, madam.
Hello sir, hello sir, mo ń gbádùn yín.
Yes, I'm calling from Lagos here, Nigeria.
Yes, sir. Yes sir.
Yes, just a follow up. Yeah, we are with you. You are doing a great job. And from my own end, I'm trying to reach out to UNICEF. This is a child right. And these children, down. We are with you. You are doing a great job. And God will bless you. Thank you.
Ẹ ṣé. Èmi gan, tẹ́ ẹ bá ṣe right thing, I reach out to international communities. Bet it with me. Tẹ́ ẹ bá ṣe right thing, èmi gan máa reach out to them. If èmi gan máa reach out to them. Tẹ́ bá fi wípé ẹ lè sọ̀rọ̀, èmi ò ní bá yín sọ̀rọ̀, mi ní bá yín mesmerize lórí social media kí n máa bá yín bú èbú. I will continue to talk. I will continue to hammer on what I believe in, and I will continue to speak about those children and their parents. And if you continue like this, ó máa bẹ́yìn yọ. Mo sọ fún yín, ó máa bá ẹ̀yìn yọ. Mi ò ní nǹkankan. Ẹni tí kinní gan ṣẹlẹ̀ sí, wàláì, kò lè ronú bẹ́ẹ̀ ṣe ronú. Inú ẹ̀ máa dùn tó bá dé, tó bá rí pé àwọn èèyàn tiẹ̀ wọ́n empathize pẹ̀lú àwọn òbí ọmọ yẹn, àwọn èèyàn tiẹ̀ sọ̀rọ̀ nípa wọn, àwọn èèyàn ṣàdúrà fún wọn, àwọn èèyàn ní kọ́ lọ́n ṣàforíjì, àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n. Ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn tó tún wá volunteer láti sọ̀rọ̀ nípa wọn, ẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́. Ìkà nìyí o, ìkà nìyí o. Tó bá jẹ́ ní kíní ìkádẹ́ ní wà ń ta, àá ti rí tó máa ti lọ commiserate pẹ̀lú àwọn family yẹn, á ti lọ síbẹ̀, á ti lọ síbẹ̀, á ti lọ kí wọn, á ti ṣe nǹkan kan, á ti péjọ, á ti kọ́ lọ níjọba pé kí lẹ máa ṣe fún wọn.
Lọ́mọ mọ̀ ṣe kà ní, but tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ok, sì tó là ń sìn, tí nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹlòmíì tẹ́ pé kò like, tí wọ́n máa ní kó fi wọ́n lẹ̀ àbí pé wọ́n máa ní kí judicial process lọ ni.
Ẹ fi wọ́n lẹ̀. Tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ló ṣe nǹkan yìí, gbogbo yín máa gbé Tinubu ṣépè ni. Gbogbo yín máa kọ́ lọ pé Tinubu, ọmọ president ti pa yín o, ó ti pa àwọn ọmọ yín o. Tó bá jẹ́ pé if kò jẹ́ Governor Mákindé yẹn nídìí ẹ̀ ṣe nǹkan yìí, ẹ máa gbé ṣépè, ẹ máa bọ́ síta torí ẹ máa bí pé ẹ fẹ́ rówó gbà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé Tinubu, ọmọ Ṣèyí Tinubu ló ṣe, àbọ̀mọ olówó kan ló ṣe, tẹ́tí lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, ẹ ní fún ní support ẹ̀ fún yìí. Ẹ kalẹ́ mà.
Ẹ ṣeun, olórúkọ mi nìyí. Mo tún máa ń pè lórí ètò ṣẹ́rí ìtẹ̀ṣe yìí.
Yes, ma'am.
Ọlọ́run Elédùmarè á dúró sí i, á dúró táwọn ọmọ yín, gbogbo ọmọ wa. You haven't said that everything about Oríyọmí ilẹ̀ ti sọ yìí. Àwọn náà ìlú yìí là ń gbé. Tó bá ṣe pé ìlú yìí ni, àwọn ọmọ yẹn gangan náà máa celebrate.
Wọn ò ní ever celebrate Naomi.
Bẹ́ẹ̀ ni o. Tó bá jẹ́ pé ìlú àwọn ọmọ yẹn náà máa celebrate, wọ́n máa sọ nínú news every time, every time, every time. Ìkà ni yín, man. Ìkà ni yín. We are just starting. Tẹ́ bá gbà lọ́nà Nàìjíríà, I know who to write to. Ṣẹlẹ̀ burú ni. I know how to press my button internationally until you do the right thing.
Ọlọ́run á dúró sí i.
Nobody is mo wà against Oríyọmí àbí Naomi, but tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yìí, I know the button to press. Hello. Hello, mo ń gbọ́ yín. Yeah, hello sir. Àmì.
Èyí mò ń gbọ́ program yìí fẹ́rí 100% right. Sọ yẹn, Ọlọ́run dẹ̀ máa kún yín lọ́wọ́.
Àmì.
N tó dá mi lójú ni pé Alhaji Hamzat Oríyọmí ti fúnra wọn. Tó bá já wọn gangan nìkan pẹ̀lú tí ó ṣẹlẹ̀ déédéé, position tẹ̀ wá inú wà.
Honestly. Position tí mo wà ló máa wà.
Kò dẹ̀ sí ẹni tí.
Bí màá yẹn ṣe wà yẹn gan, kò lè gbádùn bí tó wà. Ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ló máa rò. Ẹ̀yin wá attack me, I will show you pepper. Ẹsẹ̀ ju ẹsẹ̀ lọ. Tẹ́lẹ̀ ya wèrè ni.
Báwo ni wọn báwo tí wọn náà ṣe ní gbé orí ibi tẹ́ ẹ wà nìyẹn? Kì í ṣe pé ní kí nǹkan kan sálàjì tàbí kí nǹkan kan ṣe Naomi. Báwo ni àwọn tẹniyẹn náà ṣe ní gbé ibi tẹ́ ẹ dúró sí ni? Àwọn èèyàn kò yé àwọn èèyàn, but níta yẹn ń ṣe, ẹ máa ṣe lọ́lọ́run ràn yín lọ́wọ́. So tí mo ní kí n sọ nìyẹn.
Wọn kàn ní kí n sọ̀rọ̀ Àbújá. Anywhere in the world tí nǹkan bá ṣẹlẹ̀, ọmọ ló máa ń stand priority. Do you know what those children went through? Nílẹ̀ ilẹ̀ tọmọ máa pariwo tí ò sẹ́ni tó máa gbọ́ voice wọn, tọmọ máa march on them, máa trek on them, kò sẹ́ni tó máa gbọ́ ọ̀rọ̀ wọn. Do you know the pain, the agony táwọn ọmọ yẹn go through? Ìyẹn lásán gan, Oríyọmí gan máa lọ gba ẹni tó máa bá wọn sọ̀rọ̀ ni, because tó bá yẹ pé ó wà níta, position tí mo take ló máa take. Kò ní ever, inú ẹ̀ ò ní ever dùn sí nǹkan tó ẹ. Continue until you people stop the rubbish you are doing and you start talking about those children. If you don't stop the rubbish you are doing, I know where to. Ẹ mọ̀ pé mo ṣáà press button, wọ́n gbá àwọn ọmọ ọ̀rá kìdání wálé. Ẹ mọ̀ pé ṣẹ́jú ẹsẹ̀ lọ. Stop the rubbish you are doing.
Hello.
Hello. And don't further complicate issues.
Yeah, madam. Hello, madam. Can you hear me?
Mo ń gbọ́ yín, sir.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? Mob action. We call it mob action. All of these people, this is the way, this is their ways here in Nigeria. But I live in Nigeria. We are pushing, we are pushing, we are going to push this through. Their children must be recognized. Their rights must be protected. And whoever must have caused this problem must be punished. Gbogbo àwọn nonsense tó ń pariwo káàkiri lórí social media kí ni ẹ, they should stop it henceforth.
Ìyẹn ò tiẹ̀ pè mí.
This is where we stand.
Continue. You are not gonna keep my shop and you can, oh, lè gba ọwọ́ mi láti má ṣe mail. O ò dẹ̀ mọ ibi tẹ́mi lè ṣe sí tẹ́ mọ̀. Ariwo social media nìkan lẹ́yìn lè pa. Kẹ́dẹ̀ lu ẹsẹ̀ ní Nàìjíríà bá àwọn ẹsẹ̀ kan wà tó ju ẹsẹ̀ lọ tó máa tún override ẹsẹ̀ tẹ́lẹ̀ ní Nàìjà. When tó bá involve ọmọ àbí tó involve obìnrin, ọmọdé, human trafficking and children, àwọn ẹsẹ̀ kan wà tó ju ẹsẹ̀ lọ. Kí ló ń ṣe yín? Adẹ sọ pé kẹ́ protect right àwọn ọmọ yẹn, ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn, bá wọn kẹ́dùn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ẹ fẹ́ máa lọ over me.
Illiterate ló pọ̀ jù.
Eléyìí ń sọ̀rọ̀ pé àtòbò, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ṣé nǹkan tí wọ́n máa sọ lélẹ̀ ọlá pé kò sí ọmọ tiwọn náà nínú àwọn ọmọ yẹn rẹ́kàn sọ gbogbo nǹkan tí wọ́n sọ. Ìgbà yẹn pé wọn ò lọ sí school, wọn ò ronú, ọpọlọ wọn ò jí dìde, wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ. Ọmọ 35 kú, àwọn á sọ pé kẹ́ má sọ̀rọ̀. Ẹ kì í sọ̀rọ̀. Ṣé àwọn òun ṣàbíamọ ni? Wọn ò kì í ṣàbíamọ. Odidi ọmọ 35 kan wá sọ pé èèyàn kan ẹ wá fẹ́ anybody, ẹ ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó kú.
Ṣé orí tẹ bá ní kí n máa sọ̀rọ̀ nípa uninvited adults, tí n bá tú pẹpẹrẹpẹrẹ fún yín, ẹ tí n bá tú pẹrẹpẹrẹ fún yín, màá ní kẹ́kẹ́ lọ bẹ.
So tí wọn bá lọ sí school, kán padà sí school, kán lọ mọ̀.
You think I care about what you guys will say? I don't care.
Tó èyí tó pọ̀ jù ni wọn òpònú ni wọn, òpònú wọn, wọn ò lọ sí school. Àwọn olórí burúkú gbogbo yìí.
Ah, ẹ ṣe mọ́ mi tí ẹ mọ́ mi ìbálẹ̀ ti ṣe ṣó yín o, mi ìbá ti wo.
Àwọn olòṣì.
Ọmọ bíi tèmi máa tẹ pọ́tì mi sí tí ò ní jọ́dọ̀ gómìnà, tí ò tẹ̀ ní jẹ́ Naija. You continue with your rubbish you are doing. You cannot stop me. Hundreds of you cannot stop me from talking. I will continue to speak for those children. They are innocent children. Wọn mọ nǹkan kan. And I will continue to speak for them. Ẹ kàn lè sọ wípé ẹ̀yin, nítorí pé ẹni tẹ́yin nífẹ̀ẹ́, ẹni tẹ́ nífẹ̀ẹ́ gan wo, mi ò mọ ẹnìkejì ò bọ̀ Oríyọmí, inú ẹ̀ kò, inú ẹ̀ máa bàjẹ́ níbi tó wà lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn.
Kò ṣe pé bóyá wọn ló máa bà nínú jẹ́, ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ló máa bà nínú jẹ́, because that thing will remain history. It will remain in the history. Ọmọ 35, ó máa wò pé òun bá wọn lọ́wọ́ sínú nǹkan tó gba ẹ̀mí ọmọ 35. It doesn't matter the way tó ṣe ṣẹlẹ̀. Ìyẹn lásán, ó máa need, ó máa lọ gba àwọn èèyàn tó máa bá sọ̀rọ̀ láti gbé kúrò lórí ẹni. And mo dẹ̀ mọ̀ pé nǹkan tó máa ṣe máa yẹn nìyẹn. Kì í ṣe pé ibi tí wọ́n mú sí yẹn, ibi tó mú sí yẹn kọ́ ló máa ṣe. Ẹ̀yin tẹ́ jẹ́ press, ẹ̀yin tẹ́ jẹ́ BBC, ẹ̀yin TVC, ẹ̀ tí ẹ sọ kọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹdìyẹ ló kú. Tó bá jẹ́ pé ìlú yìí ni, wọ́n máa ti declare mourning day. Tó bá jẹ́ pé ìlú yìí ni, àwọn ará àdúgbò wọ́n á ti lọ look for the parents of those children. Nígbà tí ilé mi jóná, àìmọye àwọn èèyàn tó wọ́n fà láti fún mi láṣọ tí wọ́n rò bóyá nǹkan mi jó. Àìmọye àwọn èèyàn tó wọ́n fà láti fún mi ní nǹkan tí wọ́n ń lò ní kitchen. Àìmọye àwọn èèyàn tó wọ́n fà láti fún mi lẹ́nìtì. Ẹ rí BBC ìlú ìkọ́ nígbà tí ilé mi jóná ni. BBC Nàìjíríà, ẹ tí ẹ sọ̀rọ̀ nípa àwọn parents yẹn, ẹ wá wọn lọ ká wò wọ́n, nǹkan tí wọ́n need, nǹkan tó sún wọn débẹ̀, bóyá yà ń jẹ wọ́n o, bóyá kí a lè help wọn o, bóyá kí ìjọba lè empower wọn o, bóyá tó máa empower wọn kó empower wọn o. Ẹ tún fẹ́ fi wọ́n sílẹ̀ kó wà nípò poverty tó tì wọ́n tó fi lọ pa àwọn ọmọ wọn dànù, so that ìjọ mi tó bá tún fẹ́ gbé oúnjẹ wọn á tún lọ síbi àwọn náà lè lọ pàdánù ẹ̀mí wọn. Is that how to do things? And you want me to keep quiet? I'm not going to keep quiet. Forget about it. You better start losing hope, because ẹ máa push me, ẹ máa tì mí débi wípé. Hello, mo ń gbádùn yín, mo ń gbádùn yín. Ẹ flag dọ́là.
Ẹ èmi ìbá kàn, my own suggestion, ṣe rí elé àwọn ọmọ yẹn téèyàn fight fún yẹn, my own suggestion, èèyàn máa keep on láti máa fight fún wọn. Ṣe rí tí ẹ bá ń sọ wípé ẹ máa right ẹ, wọ́n máa bá gbogbo ẹ̀ ṣe mọ̀ wípé ẹ̀yin náà ti sọ Oríyọmí, he will never never, bàbá àwọn ọmọdé ni.
Kò ní ṣe bẹ́ẹ̀.
Lè ìgbà tó kúrò bẹ́ẹ̀ yẹn. Ṣe rí tẹ́yìn bá ń sọ wípé ààrẹ máa go to the left.
Yeah, because the way they are going about it, Oríyọmí ò ní behave bí gbogbo wọn ṣe ń behave. No.
Wọ́n ní mò ń sọ pé fún àwọn èèyàn yẹn, ẹ fi wọ́n lẹ̀. They just want that thing to be kẹjẹ mọ̀ kẹ drag wọn, because ẹ bá ráìtì tẹ ṣe kinní kan, àwọn kì í ṣe àwọn wèrè yẹn lẹ̀ ń dá lóhùn o. Àwọn Oríyọmí ni kinní yẹn fẹ́.
Ó máa affect a lot of things. Á affect ibi iṣẹ́, á affect a lot of things.
Wọ́n kàn fẹ́ bà gbogbo nǹkan yẹn jẹ́ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀ wá ní go to that way. Àwọn family
Ẹ rò pé mi àti yín wà ní the same level ni intellectually? You must be a joker.
Bẹ́ẹ̀ni, sí BBC supposed to do something about that.
Ẹ BBC ò ṣe nǹkan kan nípa wọn. Wọ́n kàn circulate picture àti news Oríyọmí and Naomi. Wọ́n ò sọ ṣe nǹkan kan nípa àwọn ọmọ yẹn. A whole BBC Yorùbá.
Ẹ má jẹ́ kó àgbẹ̀ àwọn individual yẹn. They just want to mess up the thing with Oríyọmí, even gan Naomi. Àwọn tó ti ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ wá ṣe kinní nìyẹn. He will never.
Exactly. Ṣé òun náà tó bá ní ọmọ yẹn faint, wàláì, kò ń ṣe torí pé wọ́n mú ni, bó ó lè jẹ́ torí pé, ah, èmi ọmọ 35, ha.
Nǹkan tó bá jáde, nǹkan tó máa ṣe.
Exactly. Tó bá jáde gan, wọn lè wà okay mentally. 35 children ní nǹkan tí ò lè parẹ́ mọ́ láyéláyé.
Wọ́n jẹ́ kéèyàn ṣe nǹkan tí ò yẹ kéèyàn ṣe ni.
Don't push me.
Àwọn Oríyọmí ló bá àti Naomi.
Don't push me. Don't push me. Don't push me. Don't push me.
Individual, àwọn tó ń sọ̀rọ̀ individual, àwọn abúyàn, wọn á ṣe gbogbo ẹ̀, wọ́n fẹ́ máa trigger nǹkan tẹ̀yìn ṣe ni. Àwọn ọmọ yẹn ni kẹ́ focus lé lórí, because whatever tẹ́ ẹ bá write, you are writing it under Oríyọmí. Wọ́n ṣe báyìí, Naomi kò kún àwọn tó ń sọ̀rọ̀ náà, wọ́n kàn máa ráǹtì ní ẹjọ́ torí Ọlọ́run. Àwọn ọmọ yẹn ló yẹ ká focus lé. Táwọn Oríyọmí bá jáde, you know they will do the meaningful, wọ́n máa sọ̀rọ̀ àti ẹ̀ ibẹ̀ yẹn ló wà.
Ó ní ibẹ̀ ní àti ẹ̀ máa wà, ibẹ̀ ní gbogbo ọpọlọ. Anything tó bá ṣe Oríyọmí níbi tó wà yẹn, wàláì, kò ṣe ibi tí wọ́n mú sí yẹn ló ń ṣe.
Bẹ́ẹ̀ bá lè fẹ́ràn nǹkan kan.
Kò ṣe ibi tó mú sí yẹn.
Oríyọmí bíi kí ni ẹ máa bá.
Àwọn ọmọ yẹn, ibẹ̀ lọ́kọ ẹ máa wà. Hey, if I could turn the hand of clock, nǹkan tó máa wà lọ́kàn ẹ̀ nìyẹn pé, ah, in fact, wọ́n bá ní kí Oríyọmí kó fi gbogbo nǹkan tó ní láyé lẹ̀ yàtọ̀ sọ́mọ, pé káwọn ọmọ yẹn ba lè jí, ó máa ready láti jọ̀wọ́ ẹ̀. Wèrè yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ ń rántí rántí. Ah, ẹ jọ̀ọ́ o, èmi ò ń ṣe, mo ti ṣe pé kí ẹ rí pé mo kọ méèlì ló káwọn ọmọ Iraq. Wọ́n sọ fún mi pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ah, àwọn Iraq Christian Society, wọ́n tún ní virtual meeting pẹ̀lú mi. Ó ah, ẹ mọ iye àwọn èèyàn tó ti pè mí lórí ọ̀rọ̀ wọn ni. Mo mọ channel láti table ọ̀rọ̀ mi sí yàtọ̀ sí Naija. Ọmọdé là ń pè é.
Wọ́n ti bẹ́ẹ̀rì àwọn ọmọ yẹn.
Tí evidence wà.
Nǹkan tó máa ṣe fún wọn, gbogbo orúkọ bẹ́ẹ̀ ló yẹ kẹ́ Ẹ má lè sí gbogbo the other side yẹn.
Ọmọdé. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o.
Ẹ wá máa kọ lẹ́tà.
Ọ̀dọ̀ Oríyọmí àkànṣe kinní kan. Àwọn Oríyọmí ló máa jẹyẹ ẹ̀ náà.
Nísìnyí, àwọn ọmọ yẹn, ẹ sọ̀rọ̀ nípa wọn. Kí ni position àwọn màmá wọn? Ṣé wọ́n ti bury wọn ni? Poverty ló fà á tó fi máwọn ọmọ lọ síbẹ̀. Irú wọn need.
Àwọn ẹlòmíì máa
Ẹ dẹ̀ pa wọ́n lẹ́nu mọ́.
Investigation. Yeah.
Ẹ pa wọ́n lẹ́nu mọ́, ẹ intimidate wọn, ẹ ń bully wọn lórí social media, ẹ ń pè wọ́n lólórí burúkú, ẹ ń pè wọ́n lólè, ẹ ń pè wọ́n lólójú kòkòrò, because ẹ̀yàn tí yín ẹ fi pé wọ́n mu ìkà níyín.
Wọ́n fẹ́ ní kí wọ́n sọ kàn pretend pé àwọn like àwọn méjì èèyàn Wọ́n fẹ́ kọ́ wọn.
Ẹ like wọn. Ẹ bá like wọn, ẹ ní attack àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọmọ, torí Oríyọmí go fọmọ ṣeré.
A ní wọn like wọn sẹ́.
Mo dúpẹ́ o, Patricia Taylor. I know everything. I'm not empty headed. Mo lọ́pọlọ lórí. Ọpọlọ tẹ̀yìn ní orí social media ló wà.
Ṣẹgbọ́n ẹ sọ fẹ́ dà ìjọ torí ọ̀nà àwọn ọmọ.
Ẹ ṣeun. Ọpọlọ tẹ̀yìn ní orí ọpọlọ social media lẹ́ní. Àwa máa sọ̀rọ̀, ó níbi táwa máa sọ̀rọ̀ sí tó máa dẹ̀ gbúrò wa. Mo owe àwọn ọmọ yẹn ní duty of care, either you like it or not. Tó kakọ̀ dákẹ́. Nobody should speak about those. Ológun náà kan, ẹni tí ò bí jọ ẹyọ kan lọ, ẹni tí ó jẹ́ pé kò tẹ̀ tó bí kan gan, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Ẹ̀yin náà mo máa ní kéèyàn dákẹ́ lórí 35 children. Ìka yín ò jẹ́ ṣe tọmọ ẹ̀ bẹ́ẹ̀, tara ẹ̀ bẹ́ẹ̀. Ká ní ọmọ yín kan wà nínú àwọn ọmọ yẹn, ṣe máa ní kí wọ́n dákẹ́? Ṣé èyí tí ẹ máa wà lára àwọn tó máa sọ pé ẹ máa dárúkọ Oríyọmí? Èpè kọ́ lẹ máa máa ṣẹ́ fún, èpè kọ́ lẹ máa máa ṣẹ́ fún, nítorí pé kò sọmọ tí ń bẹ. Ẹ̀yin ìka burúkú. I'm ready to lose anyone on this. Ọ̀rẹ́ o, ẹ̀gbọ́n o, ẹni tí ò bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó má bá mi sọ̀rọ̀ mọ́. I don't give a, no, I don't give a saucepan. But orí eléyìí, those àwọn obìnrin yẹn, èmi ò ẹni pé mi sọ pé they need justice, wọ́n need help. Tí bá ní pé wọ́n need justice nísìn, ẹni ṣé mò ń agitate pé káwọn Oríyọmí lọ sẹ́wọ̀n ni àbí kinní kan? Mi ì dárúkọ justice nísìn, àbí mo dárúkọ justice? But wọ́n need help. They need to be heard. They need to speak up. Stop intimidating them with your shows, with the way tẹ ṣe raise, tẹ ṣe sing praises of Oríyọmí and Naomi. Stop intimidating them. Ẹ yé pa wọ́n lẹ́nu mọ́, ẹ jẹ́ kí wọ́n speak up. Ẹ yé pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ èbún bí mi ò rí yín, ẹ máa sunkún, ẹ máa sunkún, ẹ máa lọ yàgbẹ́ sábọ̀ ni. Mo máa continue láti máa hammer. Tí n bá sọ locally, tẹ́ ẹ bá gbọ́, máa gbé gbọ̀nà míì. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́ ẹ bá continue tí mi ò rí àtúnṣe lórí àwọn ọmọ yẹn, máa call on àwọn international communities tó yẹ kí n call on. Tẹ́ ẹ bá ní changes tí BBC ò lọ ṣe interview fáwọn òbí yẹn, kẹ́ ẹ commiserate pẹ̀lú wọn, kẹ́ ẹ ṣe show fún wọn, kẹ́ ẹ bá wọn kẹ́dùn, máa da gbogbo ẹ̀rú fún yín. Ẹ̀yin ìkà burúkú, ìka yín jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Èpè yín, kí lè pè yín fẹ́ ṣe? Ẹ̀yin tẹ́lé tẹ́lé èpè yín, tẹ̀yìn tẹ́lé pè lẹ́nu tí èpè yín ò àdúrà tẹ àdúrà àrípọ̀ àdúrà lára yín, àárín nǹkan ọrẹ tẹ́ ẹ gbéṣẹ́, àárín nǹkan kan àdúrà lára yín. Ẹ̀yin lẹ máa wá wá ṣépè fún mi, tépè yín máa ràn mí. Please, a ní àánú ni mo rí gbà. Unfollow me, please. Unfollow me, unfollow me. Unfollow me. Ẹ mo ní kẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó kú. Bó bá jẹ́ pé ibi báyìí ni BBC máa gbé ni, òun ló máa make headline. Òun ẹ gbogbo every time wọ́n máa dàbí pé wọ́n fẹ́ kẹ́ máa jẹ́, kẹ́ máa gbọ́, kẹ́ máa jẹ́ báyìí. Wọ́n fẹ́ kẹ́ máa jẹ́, kẹ́ máa jẹ́ ọ̀rọ̀ yẹn, kẹ́ máa jẹ́, wọ́n máa gbé wá síwájú yín ni. Kò sí, kò tiẹ̀ sí media houses, kò sí kankan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Just like that, 35, just like that. And you want tá a bá tiẹ̀ wá pé TVC ò sọ, àwọn Kúrúbẹ́nà àbàtì ò sọ, BBC náà ò sọ, àwa individual àtàdé choose láti sọ, ẹ tún fẹ́ pa wá lẹ́nu mọ́. Àjàsá Mutiu, gbé ṣò yìí lọ o. Sáì kò sí ìyálà ya ẹni tó lè pa mí lẹ́nu mọ́. Pọ̀nrí ìyálà ya anybody kò lè pa mí lẹ́nu mọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ unfollow mi, ẹ tètè lọ unfollow mi. Mi ò, I'm not angry about, I mean, I'm not angry with anyone. Mo kàn sọ fún yín pé Oríyọmí Hamzat kò ní dúró sí position tẹ́yin dúró sí ní ìwà ẹ̀ pẹ̀lú àwọn ọmọdé. Oríyọmí Hamzat ó máa wà happy, ó máa wà happy àtó bá bọ́ síta tó rí wípé àwọn èèyàn ti ṣètò fún àwọn ọmọ tó kú lọ. Oríyọmí Hamzat níbi tó wà lẹ́ni, kì í ṣe pé wọ́n mú síbẹ̀ yẹn ló máa máa dùn. Ìbànújẹ́ tó máa máa gbọ́kàn ọmọkùnrin yẹn ni wípé, ah, mo lọ́wọ́ sí nǹkan tó gba ẹ̀mí àwọn ọmọdé. Ìbànújẹ́ tó máa máa sorí àgbà ẹ̀kodò nìyẹn. Inú dídùn tó máa, ìbànújẹ́ tó máa gborí ọkọ̀ ẹ̀jù nìyẹn láyé.
Hello ma.
Ẹ mú ń gbọ́ yín.
Ẹ kú ètò mà. Ẹ jọ̀ọ́ mà, mo like bẹ́ẹ̀ ṣe gbé program yẹn kalẹ̀, but nǹkan tí mo mọ̀ ni wípé nǹkan tó lead àwọn parents yẹn lọ sí ṣe nǹkan tí wọ́n ṣe yẹn láti kó ọmọ lọ, mo mọ̀ pé poverty máa wà nínú ẹ̀. Ok, nígbà tí wọ́n dẹ̀ ti dá wọn lẹ́nu dúró báyìí, tí wọ́n lágbára láti sọ̀rọ̀ síta, then táwọn BBC ò sọ̀rọ̀, nbá kàn sọ wípé please, bẹ́ẹ̀ ṣe ń fight fún ẹ̀, tó bá rí ẹ bá lè rí the right way láti gbé gbà láti jẹ́ kéèyàn bá àwọn parents yẹn sọ̀rọ̀, bẹ́ẹ̀ ti ṣe sọ pé bóyá wọ́n á dá wọn lókòwò ni, bóyá wọ́n á help wọn ni láti lè at least.
Àwọn tó wà lórí social media ò jẹ́ kó sọ̀rọ̀, wọ́n ti intimidate wọn. Ẹ̀yin ò rí gbogbo social media, báwo làwọn parents ẹ ṣe fẹ́ jáde sọ̀rọ̀? Ẹ̀rù máa máa bà wọ́n.
Òun náà ni mi ń sọ.
Ẹ̀rù máa máa bà wọ́n.
Nǹkan tí àwọn ẹni yẹn lágbára láti sọ, ìṣẹ́ ni ó ń ṣẹlẹ̀ gidigidi, ìṣẹ́ ni. But the thing is, téèyàn bá lè rí means láti lè, in fact, téèyàn tẹ sọ pé mi kò nídìí kẹ́ ẹ jáde wá àgbẹ̀yìn sí afẹ́fẹ́, but téèyàn lè help wọn.
Wọn ò jẹ́ kó sọ̀rọ̀ ni, wọn ò jẹ́ kó sọ̀rọ̀ ni. BBC gan, àwọn tún wà bias, wọn lọ, wọn tiẹ̀ sàn kankan, wọn tiẹ̀ lọ, wọn tiẹ̀ make any, àmọ́ bóyá wọn kọ́ tiẹ̀ wá sọ fún wa pé àwọn make attempt, àwọn ò rí wọn, wọn ò sọ nǹkan kan nípa ẹ̀. Odidi BBC Yorùbá.
Alhaji Oríyọmí wà níta ni àti olórí wọn àti gbé ìgbésẹ̀. Ókè, wọn
Exactly, wọn á ti gbé ìgbésẹ̀ fúnra wọn.
Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ yẹn, tó bá ní anything tán lè ṣe, because my sister, tẹ́lifí bá tún ṣẹlẹ̀ lọ́la mà, tí giveaway mi bá tún wáyé, wọ́n á sì tún lọ. Don't be surprised. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó tún sì lè ṣẹlẹ̀. But the thing is, tó bá tiẹ̀ sì lè rí ẹni bá wọn sọ̀rọ̀, ọ̀nà tẹ́lẹ̀ lè gbà yẹn, tẹ́ni ẹ lè press button yẹn tó lè bá wọn sọ̀rọ̀ pé kọ́ jọ pé nǹkan báyìí ní tó bá lè fi assist wọn, ẹni tó bá máa dá lókòwò, ẹni tó bá máa ṣe fún, ẹni tó bá máa tó bá tẹ̀ máa gbé sáfẹ́fẹ́ gan pé òkè àwọn parent tí wọ́n sọ ọmọ nù nítorí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣé jàre. Ìgbà tó ṣe show lánàá, ṣé mo dákẹ́ lẹ́yìn?
I know pé poverty is part of
Ẹ ń tọra yín, ẹ rò bóyá ayé respect me.
Ẹ wo tẹ́lí tẹ́ bá ń ṣe àwọn social media yẹn, tẹ́ bá sọ́dọ̀ Kẹ́ ẹ tún mú show mi síta.
Let me just keep quiet for you. I don't want to mention that name here. Jẹ́ kí n block mi tẹ̀ láìkó orúkọ tó ń dá bí.
Just leave them.
Let me just keep quiet. Let me block you.
Ṣe wá rí Àwọn ọmọ yẹn téèyàn máa help òun gan ni kẹ́ ẹ jẹ́ kéèyàn face mà.
Not because of anything. I don't like that name. Àwọn ọmọ yẹn ò lè sọ̀rọ̀ nítorí pé àwọn tó wà lórí social media ti pa wọ́n lẹ́nu mọ́, wọn ò jẹ́ kó rọ́rọ̀ sọ.
Yes.
Wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́.
Wọ́n wù wọ́n láti sọ̀rọ̀. Ó ké tẹ bá téèyàn bá lórí ọ̀fẹ́ àti lè bá ìkan nínú àwọn òbí yẹn sọ̀rọ̀, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n máa sọ.
I'm telling you, wọn ò jẹ́ kó sọ̀rọ̀.
Tí kì bá ṣe Téèyàn kúrò all the way Ògbómọ̀ṣọ́ mà.
Wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́.
Tí kì bá ṣe ebi, Òkú ọmọ láti òdìdí Ògbómọ̀ṣọ́ kan lọ sun inú ẹ̀.
Ebi ni now, ebi ni. Wàhálà Oríyọmí, bíkíbi tó bá wà, Inú ẹ̀ ò lè dùn pé nǹkan yẹn ṣẹlẹ̀ fáwọn.
Ó ṣẹlẹ̀.
Tó bá jẹ́ pé òun ni, á ti wá àwọn ọmọ yẹn lọ, á ti wò ó pé kí lẹ máa ṣe fún yín, ó lè kọ́lé fún wọn gan.
Ṣẹlẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀yin dọ̀gẹ̀dẹ̀ dùn náà kan wá lẹ̀ ń sọ̀rọ̀, kí lẹ ní lẹ́nu tẹ́ fẹ́ sọ fẹ́ mi? What can you do? You can't do anything that to rant on social media.
Show yẹn Láti oko ọ̀la oko ká ní pé òní ní báyìí tí Queen Naomi lọ dìgbò, mo kàn wọn tẹ fóònù ìjọ yẹn náà ni mo dé láti fi ṣe, mo kàn rí tó ń sọ fún wọn. Then she said it pé kàn jẹ́ kí àwọn ọmọ wa, kò sọ iye tó fẹ́ fún wọn o, but ó ní ó ṣeé ṣe kán ní scholarship. Mo mọ̀ pé àwọn tí ò lágbára
Àwọn ọmọ tẹ bá ní wọn máa ní scholarship, tẹ náà máa ní scholarship, ẹ wá ní wọ́n débẹ̀ láti jẹta, bóyá parent mi kò sanwó school ọmọ ẹ wá ló máa ní scholarship, ẹ ló wá débẹ̀ a day before.
Tó wá gbọ́
Tẹ promise scholarship, ẹ promise oríṣiríṣi tí òun ṣóúnjẹ nìkan.
Àwa a wò pé òun fẹ́ kọ́ ọmọ òun kàwé, tó ló mọ̀ pé tó bá kàwé, wọn á lè jẹ́yàn, wọn á yọ òun nínú ìṣẹ́. So mo mọ̀ pé yẹn máa wà lára nǹkan tó tún máa prompt most of them láti wá sùn a day before. So the only way nínú ìṣe fún wọn.
I'm not responding to anyone. Kí ló kàn pẹ̀lú àwọn ilé? Mo kàn tún wá reassure yín ni pé I will continue to speak about it until tó bá ṣe the needful, because we need to help those parents and we need to talk. We need those parents to speak up.
I am very sure tí Alhaji Oríyọmí bá jáde àti Queen Naomi, mo mọ̀ pé wọ́n máa gbé ìgbésẹ̀
Of course, àwọn èèyàn ò ní ṣe bí àwọn eléyìí, àwọn wo?
Láti lè bá wọn sọ̀rọ̀, but àwọn eléyìí kò sí nǹkan tó ṣe, wọ́n fẹ́ lọ bá wọn lọlé ara wọn ni.
Àwọn eléyìí kẹ̀.
Most of them, kò sí nǹkan kan tán lè ṣe, wọ́n kàn ń sọ̀rọ̀ ni, but the right
Èmi ò mọ̀ kọ́bọ̀ Alhaji Oríyọmí yẹn, ó máa tó bá dé, ó máa wà disappointed in a lot of things because kò ń ò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ tó bá wà níbí, kò ní ṣe bẹ́ẹ̀.
Tó bá ṣe ọmọ anyhow.
Kò ní ṣe bẹ́ẹ̀. Ó máa ní, ó máa sọ pé àwọn ọmọ yẹn priority, ó yẹ kẹ́ prioritize àwọn ọmọ yẹn over òun ni, ó máa sọ bẹ́ẹ̀.
Iṣẹ́ ni, but nǹkan tó téèyàn lè ṣe láti lè help, Òun ni kó jẹ́ kókó mà. Ṣe understand mà? Ẹ pa títa wọn yẹn tì, ẹ jẹ́ ká focus lórí wọ́n ṣe lè help àwọn
Ẹ ṣé jàre. Ẹ jẹ́ ká gbé kọ́ mi tí gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn máa pa èmi lẹ́nu mọ́ èmi. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn ò lè ṣe nǹkan kan fún mi, honestly. Ọlọ́run kò ṣe nǹkan kan fún mi. Ẹ dẹ́ ẹ máa fi pé gbogbo èèyàn lẹ lè intimidate, lẹ lè bully láti keep quiet.
Hello ma.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, wọ́n máa ń follow program yín dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Àti níbi àwọn tí ń sọ̀rọ̀.
Ok.
Ẹ̀yin ọmọ Ìbàdàn ni mí. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run bá ló yọ èmi náà, ọmọ tèmi náà bá wà ń bẹ̀. Torí láti ìjọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mi ò lè ṣe mọ́ sunkún, mi ò lè jẹun. Torí tí wàá pé bí accident mo ní bí nígbà tí wọ́n ti kásíkásí mo fẹ́ ṣe léṣe ni, mo bá first wife mi kó lọ. Wife mi sọ pé òun lálàá mọ́jú pé ìkan lára ọmọ wa yí pé ó di òkú mọ́ òun lọ́wọ́, òun òjò lọ. So èyí mà, ọmọ méjì tí wọ́n dẹ̀ ọmọ méjì yẹn dẹ̀ ní operation la fi bí. Ká tó rí ọmọ bí, a lò bí 5 years ká tó bí ọmọ méjì yẹn. Ẹ jọ̀ọ́ mà, gẹ́gẹ́ bí alábíamọ, nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ò ní sunkún ẹ̀. Ní wọ́n sọ pé ojoojúmọ́ báyìí ọmọ sunkún torí kò sí Oríyọmí Hamzat rí yẹn, every day wọ́n máa follow wọn, every day wọ́n máa follow wọn ní program. Sẹ́rí, in fact, mọ́mì, mi ò mọ nǹkan tí a lè ṣe lọ́rọ̀ yẹn. Oríyọmí Hamzat dẹ̀ ní àdìsọ́ kó gbé sẹ́wọ̀n, àwọn ọmọ tó kú náà ní àdìsọ́ kó kú àkùnrin bẹ́ẹ̀. Kí ni nǹkan táwọn ìjọba wa lè ṣe?
Nǹkan tó lè ṣe, ẹ lè máa ṣe báyìí. Tẹ bá ń ṣe báyìí, táwọn èèyàn bá ń ṣe báyìí, tẹ bá ń ṣe báyìí, tí àwọn ìjọba gan rí pé ẹ wà sensitive over àwọn ọmọ tó kú, torí pé àwọn tó wà láàyè lẹ́ ń pariwo wọn. Ah, red signal lẹ́ ń send síjọba. I'm telling you. Red signal lẹ́ ń send síjọba. Ẹ máa rò bóyá ẹ like Oríyọmí ni, ẹ ń further complicate issues fún ni tẹ́ ẹ bá mọ̀, because àwọn tó kú, ẹ̀mí là ń sọ, ọmọdé dẹ̀ ni wọ́n, ọmọdé làwọn tó kú. Ìdẹ́ ń send síjọba ò dáa. Ẹ jẹ́ ká rí wípé ẹ̀ ń show love, ẹ jẹ́ ká rí pé ẹ̀ ń show empathy, ẹ jẹ́ ká rí pé ẹ̀ ń wà concern over ọmọ tó kú. Ẹ jẹ́ ẹ béèrè nípa wọn, kí ló ṣẹlẹ̀ sáwọn òbí wọn, ẹ sọ̀rọ̀ nípa wọn, ẹ ṣe àdúrà ràn wọ́n lọ́wọ́. Èyí tẹ́ ẹ̀ ń ṣe yìí, gbogbo àwọn èèyàn ló ń rí, gbogbo àgbáyé ń rí. Àwọn kan dẹ̀ ń dúró, wọ́n ń wo ibi tó máa bá sí. Àwọn family tí ọmọ wọn kú, àwọn tí ẹlòmíì náà á rìn sí. Ìdẹ́ ìṣe yìí ò dáa.
Hello ma.
Mo ń gbọ́ yín jàre.
Ẹ classify kókó ká dẹ̀ máa wò bẹ́ẹ̀, ká ní kọ́kọ́ gloss over it, because I don't know what they are saying. What they are saying pé okay, let the judicial process, let them pass through the judicial process. Ọkọ̀ọ̀kọ̀ àwọn àbí kọ́kọ́ àgbọ̀n táwọn ń sọ ń sì ní pé ẹ̀kọ́ ni ẹ̀ ọ́ ti mistake ní orí náà
ṣe. Ẹ̀kọ́ ní kí n dákẹ́, kí n má sọ̀rọ̀.
Is that what they are saying?
Ẹ̀ ń pe àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ̀sùn kàn, ẹ̀ ń credit wọn, ẹ̀ ń pè wọ́n, ẹ̀ ń eulogize wọn, ẹ̀ ń pa, ẹ̀ ń kó ìlú jọ. Àwọn ọmọ tó kú, few people tó fẹ́ sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń sọ wípé kó má sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ fẹ́ máa law over them. Ah, you cannot do that to me. I know the right channel, the right Ẹ press it, you can press tèmi.
No, You against them. I understand. It's about justice.
Press your buttons and let me press my buttons.
Ah, ní pé kí wọ́n kó pé ah wíńchọ́ǹtì wọn, but let there be justice. I don't know how people think. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ibi tó dùn mí dé, it shows the level of irú èèyàn tá a jẹ́ as a country, as a people. It just shows that, you understand, tá a bá like èèyàn, a máa ń like èèyàn yẹn, a kì í lo ọpọlọ mọ́. Tó bá yẹ pé church, tó bá yẹ pé mosque ni, we just like those people without.
This person gan ò ní behave báyìí. Tó bá jẹ́ ní kíní ìkádẹ́ ní ìwà ń ta, àá ti rí tó máa ti lọ commiserate pẹ̀lú àwọn family yẹn, á ti lọ síbẹ̀, á ti lọ síbẹ̀, á ti lọ kí wọn, á ti ṣe nǹkan kan, á ti péjọba, á ti kọ́ lọ níjọba pé kí lẹ máa ṣe fún wọn.
Àlọ́mọ̀mọ́ ṣèkà ni, but tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ok, sì balance, tí nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹlòmíì tẹ́ pé kò like, tí wọ́n máa ní kó fi wọ́n lẹ̀ àbí pé wọ́n máa ní kí judicial process lọ ni.
Ẹ fi wọ́n lẹ̀. Tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ló ṣe nǹkan yìí, gbogbo yín máa gbé Tinubu ṣépè ni. Gbogbo yín máa kọ́ lọ pé Tinubu, ọmọ president ti pa yín o, ó ti pa àwọn ọmọ yín o. Tó bá jẹ́ pé if kò jẹ́ Governor Mákindé yẹn nídìí ẹ̀ ṣe nǹkan yìí, ẹ máa gbé ṣépè, ẹ máa bọ́ síta torí ẹ máa bí pé ẹ fẹ́ rówó gbà lọ́wọ́ ẹ̀.
Tó bá jẹ́ pé Tinubu, ọmọ Ṣèyí Tinubu ló ṣe, àbọ̀mọ olówó kan ló ṣe, tẹ́tí lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀ ní fún ní support ẹ̀ fún yìí. Ẹ kalẹ́ mà.
Ẹ ṣeun, olórúkọ mi nìyí. Mo tún máa ń pè lórí ètò ṣẹ́rí ìtẹ̀ṣe yìí.
Yes, ma.
Ọlọ́run Elédùmarè á dúró sí i, á dúró táwọn ọmọ yín, gbogbo ọmọ wa. You haven't said that everything about Oríyọmí ilẹ̀ ti sọ yìí. Àwọn náà ìlú yìí là ń gbé. Tó bá ṣe pé ìlú yìí ni, àwọn ọmọ yẹn gangan náà máa celebrate. Wọn ò ní ever celebrate Naomi.
Bẹ́ẹ̀ ni o. Tó bá jẹ́ pé ìlú àwọn ọmọ yẹn náà máa celebrate, wọ́n máa sọ nínú news every time, every time, every time. Ìkà ni yín, man. Ìkà ni yín. We are just starting. Tẹ bá gbà lọ́nà Nàìjíríà, I know who to write to. Ṣẹlẹ̀ burú ni. I know how to press my button internationally until you do the right thing.
Ọlọ́run á dúró sí yín.
Nobody is mo wà against Oríyọmí àbí Naomi, but tẹ ẹ bá ṣe bẹ ṣe ṣe yìí, I know the button to press.
Hello.
Hello. Hello, mo ń gbọ́ yín. Yeah, hello sir. Àmì.
Èyí mò ń gbọ́ program yìí fẹ́rí 100% right. Sọ yẹn, Ọlọ́run dẹ̀ máa kún yín lọ́wọ́.
Àmì.
N tó dá mi lójú ni pé Alhaji Hamzat Oríyọmí ti fúnra wọn. Tó bá já wọn gbogbo nìkan pẹ̀lú tí ó ṣẹlẹ̀ déédéé position tẹ̀ wá inú wà.
Honestly.
Because
Position tí mo wà yìí ló máa wà.
Kò dẹ̀ sí ẹni tí.
Bí máa yẹn ṣe wà yẹn gan, kò lè gbádùn bí tó wà. Àrò ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ló máa rò. Ẹ̀yin wá attack me, I will show you pepper. Ẹsẹ̀ ju ẹsẹ̀ lọ. Tẹ́lẹ̀ ya wèrè ni.
Báwo ni wọn ní ò ṣe ní gbé orí ibi tẹ́ ẹ wà nìyẹn? Kì í ṣe pé ní kí nǹkan kan sálàjì tàbí kí nǹkan kan ṣe Naomi. Báwo ni àwọn tẹniyẹn náà ṣe ní gbé ibi tẹ́ ẹ dúró sí ni àwọn èèyàn kò yé àwọn èèyàn, but níta yìí ń ṣe, ẹ máa ṣe lọ́lọ́run ràn yín lọ́wọ́. So tí mo ní kí n sọ nìyẹn.
Àwọn kan ní kí n sọ̀rọ̀ Àbújá. Anywhere in the world tí nǹkan bá ṣẹlẹ̀, ọmọ ló máa ń stand priority. Do you know what those children went through? Nílẹ̀ ilẹ̀ tọmọ máa pariwo tí ò sẹ́ni tó máa gbọ́ voice wọn, tọmọ máa march on them, máa trek on them, kò sẹ́ni tó máa gbọ́ ọ̀rọ̀ wọn. Do you know the pain, the agony táwọn ọmọ yẹn go through? Ìyẹn lásán gan, Oríyọmí gan máa lọ gba ẹni tó máa bá wọn sọ̀rọ̀ ni, because tó bá yẹ pé ó wà níta, position tí mo take ló máa take. Kò ní ever, inú ẹ̀ ò ní ever dùn sí nǹkan tó ẹ. Continue until you people stop the rubbish you are doing and you start talking about those children. If you don't stop the rubbish doing, I know where to. Ẹ mọ̀ pé mo ṣá press button, wọ́n gbá àwọn ọmọ ọ̀rá kìdání wálé. Ẹ mọ̀ pé ṣẹ́jú ẹsẹ̀ lọ. Ó dẹ̀ mọ ibi tẹ́mi lè ṣe sí. Tẹ́ mọ̀ ariwo social media nìkan lẹ́yìn lè pa kẹ́dẹ̀ lu ẹsẹ̀ ní Nàìjíríà. Bá àwọn ẹsẹ̀ kan wà tó ju ẹsẹ̀ lọ tó máa tún override ẹsẹ̀ tẹ́lẹ̀ ní Nàìjà. When tó bá involve ọmọ àbí tó involve obìnrin, ọmọdé, human trafficking and children, àwọn ẹsẹ̀ kan wà tó ju ẹsẹ̀ lọ. Kí ló ń ṣe yín? Adé sọ pé kẹ́ protect right àwọn ọmọ yẹn, ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn, bá wọn kẹ́dùn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ẹ fẹ́ máa law over me.
Illiterate ló pọ̀ jù.
Eléyìí ń sọ̀rọ̀ kó àtòbò. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ṣé nǹkan tí wọ́n máa sọ lélẹ̀ ọlá pé kò sí ọmọ tiwọn náà nínú àwọn ọmọ yẹn rẹ́kàn sọ gbogbo nǹkan tí wọ́n sọ.
You need to speak about those children. You need to talk about those children. Àwọn BBC, you need to look for the family of those children and talk to them. We want to know the condition of those mothers. Ẹ ti intimidate wọn, ẹ ti shut wọn up. Ẹ rò pé wọn ní nǹkan tẹ́ ẹ ṣe lórí social media, ẹ̀rù á máa bà wọ́n láti speak out. Torí wọ́n rí pé ẹ ti ń blame àwọn, ẹ ti ń throw blames, ẹ ti ń ṣépè fún wọn. Ìkọ́ tí ẹ ṣépè, ó ní gbogbo àwọn ẹ̀yin, ó ní gbogbo àwọn ẹ̀yin tí gbogbo ẹ̀yin ọmọ tọ́mọ yín kú kò ní dáa fún yín. Wọ́n ti rí pé tí ń ṣépè fáwọn, wọ́n ti rí pé tí ń cross àwọn, so wọn ò lè bọ́ta kọ́ sọ̀rọ̀ nǹkan tójú wọn rí. Ìmíì wà tó tiẹ̀ jẹ́ pé kò ṣe story, kò ṣe narrative tẹ́ try láti push ló ṣẹlẹ̀, but they cannot talk because ẹ ti intimidate wọn. You can only intimidate the feeble-minded. You can only intimidate the stupid ones, not me, not me, not me. Mo mọ right channel. Tí wọ́n bá ṣe right thing, I know who to talk to internationally. Trust me. Ranting tẹ́yìn ṣe yẹn kò ju orí TikTok àti orí Facebook lọ, àti bóyá Instagram, Twitter and YouTube. Èmi máa lọ síwájú kọ̀mpútà mi, mo dẹ̀ máa lo ọwọ́ mi. Èmi máa ṣe mail sí right quarters and let's see who wins.
Hello, Àǹtí Yínká.
Hello.
Hello.
Hello ma. Hello, mo ń gbádùn yín. Mo ń gbádùn yín. Ẹ flag dọ́là.
Èmi ìbákan, my own suggestion, ṣe rí elé àwọn ọmọ yẹn téèyàn fight fún yẹn, my own suggestion, èèyàn máa keep on láti máa fight fún wọn. Ṣe rí tí ẹ bá ń sọ pé ẹ máa right, ẹ wọ́n máa bá gbogbo ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀yin náà ti sọ Oríyọmí, he will never never, bàbá àwọn ọmọdé ni.
Kò ní ṣe bẹ́ẹ̀.
Lè think back tó kúrò bẹ́ẹ̀ yẹn. Ṣe rí táyìn bá ń sọ pé ààrẹ máa go to the left.
Yeah, because the way they are going about it, Oríyọmí ò ní behave bí gbogbo wọn ṣe ń behave. No.
Wọ́n ni mò ń sọ pé fún àwọn èèyàn yẹn, ẹ fi wọ́n lẹ̀. They just want that thing to be kẹjẹ mọ̀ kẹ drag wọn, because ẹ bá láì tẹ ṣe kinní kan, àwọn kì í ṣe àwọn wèrè yẹn lẹ̀ ń dá lóhùn o. Àwọn Oríyọmí ni kinní yẹn fẹ́.
Ó máa affect a lot of things. Á affect ibi iṣẹ́, á affect a lot of things.
Wọ́n kàn fẹ́ bà gbogbo nǹkan yẹn jẹ́ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀ wá ní go to that way. Àwọn family
Ẹ rò pé mi àti yín wà ní the same level ni intellectually? You must be a joker.
Bẹ́ẹ̀ni, sí BBC supposed to do something about them.
Ẹ BBC ò ṣe nǹkan kan nípa wọn. Wọ́n kàn circulate picture àti news Oríyọmí and Naomi. Wọ́n sọ ṣe nǹkan kan nípa àwọn ọmọ yẹn. A whole BBC Yorùbá.
Ẹ má jẹ́ kó àgbẹ̀ àwọn individual yẹn. They just want to mess up the thing with Oríyọmí. Even gan Naomi. Àwọn tó ti ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ wá ṣe kinní nìyẹn. He will never.
Exactly. Ṣé òun náà tó bá ní ọmọ yẹn faint, wàláì, kò ń ṣe torí pé wọ́n mú ni. Bó ó lè jẹ́ torí pé, ah, èmi ọmọ 35, ha.
Nǹkan tó bá jáde, nǹkan tó máa ṣe.
Exactly, tó bá jáde gan, wọn lè wà okay mentally. 35 children ní nǹkan tí ò lè parẹ́ mọ́ láyéláyé.
Wọ́n jẹ́ kéèyàn ṣe nǹkan tí ò yẹ kéèyàn ṣe ni.
Don't push me.
Àwọn Oríyọmí ló bá Àti Naomi.
Don't push me. Don't push me. Don't push me. Don't push me.
Individual, àwọn tó ń sọ̀rọ̀ individual, àwọn abúyàn, wọn á ṣe gbogbo ẹ̀, wọ́n fẹ́ máa trigger nǹkan tẹ̀yìn ṣe ni. Àwọn ọmọ yẹn ni kẹ́ focus lé lórí, because whatever tẹ́ ẹ bá write, you are writing it under Oríyọmí. Wọ́n ṣe báyìí, Naomi kò kún àwọn tó ń sọ̀rọ̀ náà, wọ́n kàn máa rántí ni. Ẹjọ́ torí Ọlọ́run, àwọn ọmọ yẹn ló yẹ ká focus lé. Táwọn Oríyọmí bá jáde, you know they will do the meaningful, wọ́n máa sọ̀rọ̀ àti ẹ̀ ibẹ̀ yẹn ló wà.
Ó ní ibẹ̀ ní àti ẹ̀ máa wà, ibẹ̀ ní gbogbo ọpọlọ. Anything tó bá ṣe Oríyọmí níbi tó wà yẹn, wàláì, kò ṣe ibi tí wọ́n mú sí yẹn ló ń ṣe.
Bẹ́ẹ̀ bá ní ẹ̀fẹ́ràn nǹkan kan.
Kò ṣe ibi tó mú sí yẹn.
Oríyọmí di kí ẹ máa bá.
Àwọn ọmọ yẹn, ibẹ̀ lọ́kọ ẹ máa wà. Hey, if I could turn the hand of clock, nǹkan tó máa wà lọ́kàn ẹ̀ nìyẹn pé, ah, in fact, tó bá ní kí Oríyọmí kó fi gbogbo nǹkan tó ní láyé lẹ̀ yàtọ̀ sọ́mọ, pé káwọn ọmọ yẹn ba lè jí, ó máa ready láti jọ̀wọ́ ẹ̀. Wèrè yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ rántí rántí. Ah, ẹ jọ̀ọ́ o, èmi ò ń ṣe, mo ti ṣe pé kí ẹ rí pé mo kọ méèlì ló káwọn ọmọ Iraq. Wọ́n sọ fún mi pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ah, àwọn Iraq Christian Society, wọ́n tún ní virtual meeting pẹ̀lú mi. Ó ah, ẹ mọ iye àwọn èèyàn tó ti pè mí lórí ọ̀rọ̀ wọn ni. Mo mọ channel láti table ọ̀rọ̀ mi sí yàtọ̀ sí Naija, because human beings ni wọ́n. Wọ́n dẹ̀ wà innocent, wọn ò dẹ̀ gbéra wọn lọ síbẹ̀. Àwọn òbí wọn tó dẹ̀ gbé wọn lọ síbẹ̀, àwọn òbí wọn kò rìnrìn gbèrègbèrè kan lọ. They went based on invitation. Mi ò ní pé kẹ́ máa agitate fún Oríyọmí, mi ì dẹ̀ ní pé kẹ́ máa sọ̀rọ̀ fún, but ẹ act bí Oríyọmí gan ṣe máa act tó bá wà níta. Ẹ carry on legacy Oríyọmí. Ó ní fẹ́ kí èèrà kó ra ọmọ ẹ̀yin náà, èèrà tí wàá ra ọmọ Oríyọmí dẹ̀ ti wà involve. Ẹ try láti ṣe nǹkan tó máa jẹ́ kí kó máa stabilize mental state Oríyọmí tó bá jáde níbi tó wà. Ẹ try láti ṣe nǹkan tó Oríyọmí bá ń gbọ́ tí ó máa jẹ́ tó máa wà therapeutic fún. Èyí tẹ́ ń ṣe yìí, bẹ́ẹ̀ ṣe attack àwọn tó ń sọ̀rọ̀ ọmọ, tí Oríyọmí máa dé tó máa rí pé nobody has spoken about those children, ẹ máa further dent, ẹ máa mess up mental state Oríyọmí ni. And I'm not gonna keep quiet. Trust me, I will not keep quiet. Orí social media, TikTok, YouTube lẹ ti lè sọ̀rọ̀. Ẹ gbogbo yín pátápátá, ọ ẹ ṣe mail yín síbi tẹ́ bá mọ̀. Ẹ jẹ́ kémi náà ṣe mail mi síbi tá bá mọ̀, kẹ́ wá mọ ẹni tó máa dá lò nínú èmi àti yín. Ṣé nítorí pé a ti ń wá bí a ti ń sọ̀rọ̀ okó àtòbò, a ti ń wá bí a ti ń wọ Wednesday, àti fi ń sọ̀rọ̀, kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ò sí nínú category yín, mi sí nínú level yín. Gbogbo nǹkan ayé yìí ni mi kì í fi ń ṣẹgbẹ́ yín, honestly. Tó kakọ̀ dákẹ́, nobody should speak about those. Ológun náà kan, ẹni tí ò bí ju ẹyọ kan lọ, ẹni tí ó jẹ́ pé kò tẹ̀ tó bí kan gan, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Ẹ̀yin náà mo máa ní kéèyàn dákẹ́ lórí 35 children. Ìka yín ò jẹ́ ṣe tọmọ ẹ̀ bẹ́ẹ̀, tara ẹ̀ bẹ́ẹ̀.
Ká ní ọmọ yín kan wà nínú àwọn ọmọ yẹn, ṣe máa ní kí wọ́n dákẹ́? Ṣé èyí tí ẹ máa wà lára àwọn tó máa sọ pé ẹ máa dárúkọ Oríyọmí? Èpè kọ́ lẹ máa máa ṣẹ́ fún, èpè kọ́ lẹ máa máa ṣẹ́ fún, nítorí pé kò sọmọ tí ibẹ̀ yín ìkà burúkú. Ṣé ẹ lọ pẹ́ni tó pè mí lẹ́ǹkan yẹn jàre? Ìkà nìyín, ẹ̀yin ìkà, ẹ̀yin olubi pẹ́kẹ́ tí ń pọ̀ mọ́ relé ìwẹ̀, ẹ̀yin ìkà burúkú. Ń dákẹ́, ń dákẹ́ kí n má sọ̀rọ̀ nítorí pé kẹ́yìn má bàbí. I'm just making man for nothing. Okay. Hello, we shall see.
Ẹ ṣe wà lórí ètò.
Mo ṣì wà lórí ètò, mo ń gbọ́ yín.
Mo fi ẹ̀rọ àmà ṣàlàfíà lọ. Actually, mo fẹ́ contribute sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo ń gbọ́ yín.
Ṣẹ́rí, Nàìjíríà ó jẹ́ ìlú kan tó jẹ́ wípé tí kò bá ti involve àwọn olówó tàbá àwọn tó ń léèyàn tó mọ̀yàn, tí anything bá ṣẹlẹ̀, ọkọ̀ máa gbàgbé ẹ̀ situation ni. Gbogbo àwọn ìyá tó lose àwọn ọmọ báyìí ń sìn. Ẹ̀yìn tó bá jẹ́ pé ìpéjọpọ̀, as in such a gathering of the wealthy people, like the people in government or àwọn olówó ṣá tó jẹ́ pé àwọn ọmọ wọn ló bá dà together. Táwọn kan wá ṣe nǹkan, do you think they will take it lightly? Do you think
Àwọn tó tiẹ̀ ń sọ̀rọ̀ yìí gan ò ní sọ̀rọ̀, wọ́n máa ní káwọn olówó yẹn kí wọ́n kú dànù ni, wọ́n á ní kọ́mọ wọn kú. Tó bá jẹ́ Ṣèyí Tinubu ló ṣerú nǹkan báyẹn, wọ́n máa ti fà á ya pẹ́rẹpẹ̀rẹ, wọn ò ní rántí ẹ̀ mọ́. Àwọn ìkà.
Nǹkan tẹ́ sọ tó impress mi ni pé a lot of people are out there ready to help these people, ready to help àwọn ìyá yìí.
Abánidá ni gbogbo yẹn, ẹ̀ ní bá wọn débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí.
Àwọn èèyàn tó fẹ́ràn wọn lọ́wọ́ wa, but they are not talking about them. Àrí ìyá mi rí ìyá yàtọ̀ sí bàbá kan tí mo rí tó gbọ́ òkú ọmọ sórí ọ̀kadà, ó dẹ̀ ti sọ fún ìyá yẹn pé kí ìyá yẹn má wálé o.
Ẹ̀wọ̀n eléyìí tó sọ pé èmi bẹ̀rù ẹnìkan, ta ni mo bẹ̀rù? Mo kàn respect ẹ ní. Kí ló fẹ́ ṣe fún mi? Ṣé òun ni ìyá mi ni? Ṣé mo mọ̀ ọ́ rí ni? Kò bá ẹ bá sunkún dè ní dọ̀la, wọn ò bí pọ̀ rí ẹni kí wọ́n máa lọ́n títí kó wá fà mí wá mọ̀ pé kìtìpá ìṣàwọ̀ gbogbo ìtẹ́ ń sọ yẹn, èèyàn kan máa sọ̀rọ̀ sí mi, ó ṣe ń sọ ọ̀rọ̀ ẹni tọ́rọ̀ ẹ̀ ò tà mọ́ létí ayé.
Just like I think just like what you said pé olórí àti the ní ìmọ̀rúkọ dáàbì kejì yẹn, just like what you said pé àwọn méjèèjì wọ́n kò ń ṣe pé ni wọ́n máa dùn níbi tó wà yẹn.
Oríyọmí. I'm telling you.
Reaching out to the family, honestly.
Ẹni tó fẹ́ fáwọn ọmọ lóúnjẹ tí 35 dẹ̀ wá kú sí lọ́rùn, ṣé inú ẹ̀ máa wá dùn ni?
Ṣé inú ẹ̀ máa dùn ni?
Kò bó bá bọ́ta gan, mentally ó máa nídìí therapy, kò inú ẹ̀ ò lè dùn. But talk about these children and stop behaving as if pé àparò kan ga ju kan lọ. Àparò kan ò ga ju kan lọ.
Tó bá kan pé àwa tá wà ní diaspora gan, tá jẹ́ ọmọ Yorùbá, ká contribute, we will do that.
Exactly, we will do that. We are ready to help those mothers, but we are not hearing anything about them. We need an update. I'm not going to keep quiet. A fẹ́ help àwọn people, a fẹ́ empower wọn. We need an update.
Àwọn tí wọ́n kú ní tọmọ kú ní family wọn, they can't celebrate Christmas. Inú ìbànújẹ́ ni wọ́n máa wà. So don't let us pretend as if nothing has happened. Nǹkan ti ṣẹlẹ̀ and it's because of poverty.
Ó ti ṣẹlẹ̀, poverty, fine, but ìyẹn wá ní pé bó ṣe blame ọ̀tún náà blame òsì. Kí ló dé tẹ̀dẹ̀ ní káwọn tí ọmọ wọn kú kán fò kán níṣó? Kí ló dé tẹ̀ fẹ́ jẹ́ kí wọ́n sọ̀rọ̀?
We are doing the right thing, ṣùgbọ́n ẹni tó bá lọ́gbọ́n, tó bá lọ́pọlọ
I don't care. Béèyàn bá lọ́gbọ́n, bó bá lọ́kọ̀ọ̀rọ̀ kó suck.
Èèyàn tí ò bá lọ́gbọ́n kò lè mọ̀ pé right thing yẹn ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé.
Kékèké mà.
Tó bá lọ́pọlọ kó lọ́pọlọ, tó bá lọ́pọlọ kó má lọ́pọlọ. I don't care. I don't care. I'm ready to lose anyone on this. Ọ̀rẹ́ o, ẹ̀gbọ́n o, ẹni tí ò bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó má bá mi sọ̀rọ̀ mọ́. I don't give a, no, I don't give a saucepan. But orí eléyìí, those àwọn obìnrin yẹn, èmi ò ẹni pé mi sọ pé they need justice, wọ́n need help. Tí bá ní pé wọ́n need justice nísìn, ẹni ṣé mò ń agitate pé káwọn Oríyọmí lọ sẹ́wọ̀n ni àbí kinní kan? Mi ì dárúkọ justice nísìn àbí mo dárúkọ justice? But wọ́n need help. They need to be heard. They need to speak up. Stop intimidating them with your show, with the way tẹ ṣe raise, tẹ ṣe sing praises of Oríyọmí and Naomi. Stop intimidating them. Ẹ yé pa wọ́n lẹ́nu mọ́, ẹ jẹ́ kí wọ́n speak up. Ẹ yé pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ bú bí mi ò rí yín, ẹ máa sunkún, ẹ máa sunkún, ẹ máa lọ yàgbẹ́ sábọ̀ ni. Mo máa continue láti máa hammer. Tí n bá sọ locally, tẹ́ ẹ bá gbọ́, máa gbé gbọ̀nà míì. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀la oko ká ní pé òní ní báyìí tí Queen Naomi.
Lọ dìgbò, mo kàn wọ́n tẹ fóònù ìjọ yẹn náà ni mo dé láti fi ṣe, mo kàn rí tó ń sọ fún wọn. Then she said it pé kàn jẹ́ kí àwọn ọmọ wa, kò sọ iye tó fẹ́ fún wọn o, but ó ní ó ṣeé ṣe kán ní scholarship. Mo mọ̀ pé àwọn tí ò lágbára
Àwọn ọmọ tẹ bá ní wọn máa ní scholarship, tẹ náà máa ní scholarship, ẹ wá ní wọ́n débẹ̀ láti jẹta. Bóyá parent mi kò sanwó school ọmọ ẹ wá ló máa ní scholarship, ẹ ló wá débẹ̀ a day before. Tẹ promise scholarship, ẹ promise oríṣiríṣi tí òun ṣoúnjẹ nìkan.
Àwa á wò pé òun fẹ́ kọ́ ọmọ òun kàwé, tó ló mọ̀ pé tó bá kàwé, wọ́n á lè jẹ́yàn, wọ́n á yọ òun nínú ìṣẹ́. So mo mọ̀ pé yẹn máa wà lára nǹkan tó tún máa prompt most of them láti wá sùn a day before. So the only way nínú ìsìn fún wọn.
I'm not responding to anyone. Kí ló kàn mí pẹ̀lú àwọn eléyìí? Mo kàn tún wá reassure yín ni pé I will continue to speak about it until tó bá ṣe the needful, because we need to help those parents and we need to talk. We need those parents to speak up.
I am very sure tí Alhaji Oríyọmí bá jáde àti Queen Naomi, mo mọ̀ pé wọ́n máa gbé ìgbésẹ̀.
Of course, àwọn èèyàn ò ní ṣe bí àwọn eléyìí, àwọn wo?
Láti lè bá wọn sọ̀rọ̀, but àwọn eléyìí kò sí nǹkan tó ṣe, wọ́n fẹ́ lọ bá wọn lọ lé ara wọn ni. Most of them, kò sí nǹkan kan tán lè ṣe, wọ́n kàn sọ̀rọ̀ ni, but the right
Èmi ò mọ̀ kọ́bọ̀ Alhaji Oríyọmí yẹn, ó máa tó bá dé, ó máa wà disappointed in a lot of things because kò ń ò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ tó bá wà níbí, kò ní ṣe bẹ́ẹ̀.
Tó bá ṣe ọmọ anyhow.
Kò ní ṣe bẹ́ẹ̀. Ó máa ní, ó máa sọ pé àwọn ọmọ yẹn priority, ó yẹ kẹ́ prioritize àwọn ọmọ yẹn over òun ni, ó máa sọ bẹ́ẹ̀.
Iṣẹ́ ni, but nǹkan tó téèyàn lè ṣe láti lè help òun ni kó jẹ́ kókó mà ṣe understand ma. Ẹ pa títa wọn yẹn tì, ẹ jẹ́ ká focus lórí wọ́n ṣe
Ẹ jẹ́ ká gbé kọ́ mi tí gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn máa pa èmi lẹ́nu mọ́ èmi. Nǹkan tẹ́ ń ṣe yẹn ò lè ṣe nǹkan kan fún mi, honestly. Ọlọ́run kò ṣe nǹkan kan fún mi. Ẹ dẹ́ ẹ máa fi pé gbogbo èèyàn lẹ lè intimidate, lẹ lè bully láti keep quiet.
Hello ma.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, wọ́n máa ń follow program yín dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi ma? Àti níbi àwọn tí ń sọ̀rọ̀.
Ok.
Ẹ̀yin ọmọ Ìbàdàn ni mí. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run ọba ló yọ èmi náà, ọmọ tèmi náà bá wà ń bẹ̀. Torí láti ìjọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mi ò lè ṣe mọ́ sunkún, mi ò lè jẹun. Torí kí wàá pé bí accident mo ní bí nígbà tí wọ́n ṣe kásíkásí mo fẹ́ ṣe léṣe ni, mo bá first wife mi kó lọ. Wife mi sọ pé òun lálàá mọ́jú pé ìkan lára ọmọ wa yí pé ó di òkú mọ́ òun lọ́wọ́, òun ní òjò lọ. So èyí mà, ọmọ méjì tí wọ́n dẹ̀ ọmọ méjì yẹn dẹ̀ ní operation la fi bí. Ká tó rí ọmọ bí, a lò bí 5 years ká tó bí ọmọ méjì yẹn. Ẹ jọ̀ọ́ mà, gẹ́gẹ́ bí alábíamọ, nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́jọ́ ò ní sunkún ẹ̀. Ní wọ́n sọ pé ojoojúmọ́ báyìí ọmọ sunkún, torí kò sí Oríyọmí Hamzat rí yẹn, every day wọ́n máa follow wọn, every day wọ́n máa follow wọn ní program. Sẹ́rí, in fact, mọ́mì, mi ò mọ nǹkan tí a lè ṣe lọ́rọ̀ yẹn. Oríyọmí Hamzat dẹ̀ ní àdìsọ kó gbéṣẹ́ wọn, àwọn ọmọ tó kú náà ní àdìsọ kó kú àkùnrin bẹ́ẹ̀. Kí ni nǹkan táwọn ìjọba wa lè ṣe?
Nǹkan tó lè ṣe, ẹ lè máa ṣe báyìí. Tẹ bá ń ṣe báyìí, táwọn èèyàn bá ń ṣe báyìí, tẹ bá ń ṣe báyìí, tí àwọn ìjọba gan rí pé ẹ wà sensitive over àwọn ọmọ tó kú, torí pé àwọn tó wà láàyè lẹ́ ń pariwo wọn, ah, red signal lẹ́ ń send síjọba. I'm telling you. Red signal lẹ́ ń send síjọba. Ẹ máa rò bóyá ẹ like Oríyọmí ni, ẹ ń further complicate issues fún ni tẹ́ ẹ bá mọ̀, because àwọn tó kú, ẹ̀mí là ń sọ, ọmọdé dẹ̀ ni wọ́n, ọmọdé làwọn tó kú. Intense síjọba ò dáa. Ẹ jẹ́ ká rí wípé ẹ ń show love, ẹ jẹ́ ká rí pé ẹ ń show empathy, ẹ jẹ́ ká rí pé ẹ ń wà concern over ọmọ tó kú. Ẹ jẹ́ ẹ béèrè nípa wọn, kí ló ṣẹlẹ̀ sáwọn òbí wọn, ẹ sọ̀rọ̀ nípa wọn, ẹ ṣe àdúrà ràn wọ́n lọ́wọ́. Èyí tẹ́ ẹ ń ṣe yìí, gbogbo àwọn èèyàn ló ń rí, gbogbo àgbáyé ń rí. Àwọn kan dẹ̀ ń dúró, wọ́n ń wo ibi tó máa bá sí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, Driving you round the world.